Good morning, my people. Welcome back to my channel. This is your girl, Mashola Gist TV. Today's gist, it's about the airline commercial airline boss tó ń propose sí Queen Naomi. Ìyá wọn ní commercial license airline boss kan propose sí Queen Naomi pé ó fẹ́ ask Queen Naomi in marriage. So let's go into today's gist. If today is your first time on my channel, can you please go straight to that notification bell and press it so that whenever I post a gist, you can get it. And to my whole subscriber, I say thank you. Thank you so much. I do appreciate you. God will bless you. So bí a ṣe gbọ́ gist ní ni pé commercial airline boss kan ó ń propose sí Queen Naomi, ó lóun fẹ́ fẹ́ Queen Naomi. Wọ́n ní arákùnrin kan wà, wọ́n ní Yorùbá man ni, wọ́n ní màmá ẹ̀ Àkúrẹ́ ni màmá ẹ̀ ti wá. Wọ́n ní bá a ṣe gbọ́ ò ṣẹ̀mọ̀, allegedly ni o. Wọ́n ní man yẹn, wọ́n ní ó like Queen Naomi gan. Bó ti wà lórí ọ̀rọ̀ Queen Naomi for a very long time tó ti ń disturb Queen Naomi. Wọ́n ní Queen Naomi dẹ̀ sọ pé àwọn ò lè fẹ́, pé àwọn ti lọ́kọ, pé kábíyèsí lọ́kọ àwọn. So wọ́n ní man yìí pé ó ń disturb Queen Naomi, pé òun ni ó jẹ́ ọ̀gá àwọn bàálù, commercial bàálù, ṣó ti airline, ṣó ti yé yín? Ẹ̀hẹn, airline, pé òun ni ọ̀gá wọn. Pé so pé ó fẹ́ fẹ́ Queen Naomi, pé ó like Queen Naomi. So wọ́n ní Queen Naomi ló like Queen Naomi. Wọ́n láti bí oṣù 2 ni man yìí ti ń propose sí Queen Naomi pé òun fẹ́ fẹ́ Queen Naomi. So gẹ́gẹ́ bá a ṣe gbọ́ ìròyìn yìí, wọ́n ní man yìí ti gbé àwọn family ẹ̀. Ẹ mọ̀ báwọn àwọn Igbo ṣe máa ń ṣe tán, máa gbé obì. Wọ́n máa gbóbì àtọtí lọ sí ilé obìnrin tán máa ní àwọn rí ọmọ kan nínú compound yín, àwọn fẹ́ fẹ́. Wọ́n ló ti ṣe bẹ́ẹ̀. So àwọn èèyàn ò mọ̀, wọ́n rò pé bóyá Queen Naomi tí wọ́n ti ń ṣe traditional marriage ni. Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ o. So wọ́n ní man yìí ṣá pé láti bí oṣù 2 ló ti ń lé Queen Naomi tó lóun fẹ́ fẹ́ Queen Naomi. Ṣé ẹ mọ̀ pé ó dẹ̀ ti pẹ́ tá ti máa ń gbọ́ pé àwọn ọkùnrin wọ́n ń wá báyẹn wípé wọ́n fẹ́ fẹ́ Queen Naomi. But kò sí èyí tí Queen Naomi dá lóhùn nínú wọn. Wọ́n máa ń sọ fún wọn pé àwọn ti lọ́kọ náà ni. Ṣé ẹ dẹ̀ mọ̀? Àfi kábíyèsí kò ṣeé lọ. Èyí ọkọ míì náà kò ṣeé fẹ́. So tó bá ṣe obìnrin, èèyàn máa wà confused now wípé irú ìgbésẹ̀ wo ló yẹ kéèyàn gbé, ṣé ẹ mọ̀? Ṣé ẹ mọ̀ pé ìgbà tí Queen Naomi dẹ̀ lọ tán lọ grant interview yẹn, ṣó ti yé yín, tán sọ pé àwọn single làwọn, àwọn ń retí kí wọ́n wá wọ aṣọ ìyàwó fáwọn. Wọ́n ní bí ọ̀rọ̀ yẹn ṣe ta sí kábíyèsí létí nìyẹn. Ṣé ẹ mọ̀ pé kábíyèsí mọ ọkùnrin yìí? Wọ́n ní kábíyèsí mọ ọkùnrin yìí. Ẹ rí i pé omi làwọn èèyàn láyè. So wọ́n ní bí kábíyèsí ṣe pé man yẹn, tí kábíyèsí sọ fún yín pé ìyàwó àwọn ni Naomi o, àwọn ò dẹ̀ tí divorce Queen Naomi, wípé they are still legally married, wípé àwọn ò fi ọ̀rọ̀ Queen Naomi ṣeré o, kó back off. Wọ́n ní kábíyèsí pé man yẹn, kábíyèsí sọ bẹ́ẹ̀ fún man yẹn. So wọ́n ní kábíyèsí sọ fún man yẹn pé àwọn ní wọ́n ní kábíyèsí sọ fún man yẹn pé àwọn ní ẹ̀rí pé àwọn fẹ́ Queen Naomi, ìyàwó àwọn ni, pé àwọn ní ẹ̀rí pé ìyàwó àwọn ni Queen Naomi, wípé kí man yẹn kó lọ mú ẹ̀rí pé àwọn ti divorce Queen Naomi, kó show divorce paper. Èyí tó máa jẹ́ kí Queen Naomi máa rò pé àwọn single làwọn, pé Queen Naomi is not a single, she is not single, she is married. Wọ́n ní kábíyèsí pé man yẹn, kábíyèsí sọ bẹ́ẹ̀ fún man yẹn. Wọ́n ní so tí ò bá sí evidence of divorce, kí ọkùnrin yìí mọ̀ pé ó ń kọjá ibi tí ò yẹ kó kọjá, pé Kó tètè kúrò wéréwéré lọ́dọ̀ ìyàwó àwọn. Wọ́n ní tí màá yìí ò bá fẹ́ wàhálà, kó tètè jáwọ́ ní ọ̀rọ̀ ìyàwó àwọn. Tí ò bá fẹ́ wàhálà pé ìyàwó àwọn ní Queen Naomi o, ìyàwó àwọn táwọn nífẹ̀ẹ́ tọkàntọkàn ní Queen Naomi. Kábíyèsí, mo wólẹ̀ fún orí adé o. Ọba Adéyẹyè Ògúnwùsì Ẹniìtàn, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mò ń bẹ̀ yín ni. Ẹ tètè, gbogbo àwọn obìnrin yìí, ẹ tètè lọ ṣètò ibi tó máa lọ fún wọn. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n sọ fún yín, ilé obìnrin ò kí ń pẹ́ ṣú o. Ẹ mọyì ọdún tí Queen Naomi fi dá dúró sí palace yẹn? Ṣé ẹ mọ̀ pé ìtàn fi dá dúró yẹn, ó yẹ kó ti bímọ méjì lé Tadéníkàwò? Ẹ jẹ́ ká face reality. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ gbé ìgbésẹ̀ kíákíá, ẹ gbé ìgbésẹ̀ wérewére. Ẹ mú àwọn obìnrin yìí, ẹ ní kán máa lọ sí outside palace, kẹ́ ẹ lọ máa bá wọn bẹ̀. Ẹ fàyàwó yín padà sínú palace. Ẹ fàyàwó yín, kò gbọ́dọ̀ kọjá date tẹ́ ẹ mú yẹn náà ní ending of May. Ẹ fàyàwó yín padà sínú palace. Ṣó ti yé yín? Èṣù lágbára bọ̀, kò ní ìgbàlà. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo ń fi Ọlọ́run bẹ̀ yín ni. Ọba ni yín. Ẹ bá ẹ jẹ́ kí ẹnu yín ẹ sọ̀rọ̀. Ẹ má bínú pé mo ní ẹ jẹ́ kẹ́nu yín. Nǹkan tí mo fẹ́ sọ nìyí. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ pàṣẹ. Ọba ni yín, ẹ pàṣẹ. Ẹ sọ̀rọ̀ sí àwọn olórí yìí kán wábi jókòó sí. Ibi tẹ́ ẹ bá ní kán jókòó sí ni kán jókòó sí. Kábíyèsí, ẹni tí ò bá jókòó sí ibi tẹ́ ẹ bá ní kó jókòó sí, kó gbálẹ̀ bàbá ẹ̀ lọ, kó ju yẹn lọ. Ẹ̀yin gangan, ẹ need the peace, ẹ need ìfọkànbalẹ̀. Ẹ fẹ́ wà stress lórí ọ̀rọ̀ yìí. Beautiful woman ní Queen Naomi. Oríṣiríṣi ọkùnrin ló máa máa wá wọn. Obìnrin tí èèyàn lè fẹ́ sílé tọ́kàn ẹ̀ máa balẹ̀ ni. Obìnrin tó níyì ni, obìnrin tó lẹ́yẹ ni, obìnrin tó ní ọpọlọ ni. Very intelligent, beautiful queen. Ta ni ò ní fẹ́ fẹ́, kábíyèsí? Ta ni ò ní fẹ́ fẹ́rú obìnrin báyẹn? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo ń fi Ọlọ́run Elédùmarè bẹ̀ yín. Ẹ gbé ìgbésẹ̀ kíákíá. Ṣé ẹ mọ̀ pé bàbá yín náà ti sọ bẹ́ẹ̀? Bàbá ọba, ṣé ẹ mọ̀ pé wọ́n ti sọ bẹ́ẹ̀ pé ẹ̀yin gangan lẹ fa gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀? Ẹ pàṣẹ kí àṣẹ yín kó múlẹ̀. Ẹni tí ò bá tẹ̀ láṣẹ yín, kó kẹ́rù ẹ̀ kó máa lọ. Kò sí wàhálà ń bẹ. Tó bá yẹ pé kẹ́ ẹ lọ já divorce paper fún wọn ni, ẹ lọ já fún wọn. Ẹ kúkú ní lọ́ọ̀yà kó prepare divorce. Ọlọ́run Elédùmarè á bá wa tú ọ̀rọ̀ yìí o, á bá wa yanjú ọ̀rọ̀ yìí, because ẹ lè sọ pé káwọn ọkùnrin má wà bá Queen Naomi. She is beautiful, she is intelligent, she is everything. Nǹkan tó tọkùnrin ń wá lára obìnrin, gbogbo ẹ̀ ló wà lára Queen Naomi. So kì í ṣe fault Queen Naomi pọ́kùnrin wá ń propose sí wọn. Ẹ̀yin ní kẹ́ gbégbèsè, kẹ́ fà ìyàwó yín mọ́ra. Wọ́n ní pé ọwọ́ tó bá dilẹ̀ lèṣù ń yá lò. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kíákíá ni, ẹ má jẹ́ kó pẹ́ wéréwéré. 30 of May yẹn náà ní kẹ́ ẹ jẹ́ ká ṣe gbogbo kinní kó yanjú. Ọlọ́run á dẹ̀ jẹ́ kó yanjú ní agbára Ọlọ́run. Ẹni tó máa kó sáré ẹ̀yìn Queen Naomi, Ọlọ́run ò ní jẹ́ ká bá wọn pàdé. Ọlọ́run ò ní jẹ́ ká kó wọn, Ọlọ́run ò ní jẹ́ ká rí wọn. Ẹ wo kábíyèsí, gbogbo wa la nífẹ̀ẹ́ yín àti Queen Naomi. Gbogbo wa la like ìfẹ́ tẹ́ ẹ jọ ní síra yín. Kò sí ẹni tó rí yín tí ò nífẹ̀ẹ́ yín. Ẹ gbégbèsè, ẹ fàyàwó yín padà wá sí palace. Kí làwọn tó ok, àwọn olórí yìí, except olórí Rónkẹ́, ṣé ẹ mọ̀ pé Tèmítọ́pẹ́ àti Tóbi, wọ́n ti gbà pé kán lọ sí outside palace? Ṣé ẹ rí tí Ashley àti Mariam tó bá yarí tán láwọn ò lọ, ẹ divorce wọn, kábíyèsí, ẹ jẹ́ kó máa bá tiwọn lọ. Ṣé ẹ rí, kò wá sí nǹkan kan tí Mariam lòun ní lọ́wọ́, ṣó ti yé yín, tó lè ṣe fún yín. Obìnrin máa ń jẹnu ni, ó kàn ń ja ẹnu ni, kò lè ṣe nǹkan kan fún yín. Pátápátá á mú gbogbo evidence, á gbé sórí social media. Kábíyèsí, ayé á sọ̀rọ̀, láàrin oṣù 2 wọn á dákẹ́. Ẹ má jẹ́ kí nǹkan tó ní lọ́wọ́ kó jẹ́ kí ó wá da gàrí sí àlà yín àbí kó ta epo sálà yín. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ gbégbèsè ní kíákíá. Gist tá a tún ní ká mú wálé ní nìyẹn o.
Ẹ̀yin èèyàn wa tẹ́ wà nílé, Ọlọ́run Elédùmarè á ràn yín lọ́wọ́ o. Etí tí ẹ fi ń gbọ́ mi kò ní di o. Ọwọ́ tẹ́ fi ń tẹ subscribe, tẹ́ fi ń like, tẹ́ fi ń share, ọwọ́ yẹn ò ní kàn sàlẹ̀ àpò. Ẹ ṣé gan ni, èmi ọmọ yín náà ni o, Mashola Gist TV. I do appreciate you. Please share this video, press the like button, subscribe and share. God will bless you. Thank you.